Ẹ gbọ́, kí ni ìtumọ̀ Kìrìsìtẹ́nì? Mo mọ̀ pé n tẹ́ mọ̀ retí pé kí n sọ ni wípé ta ni Kìrìsìtẹ́nì? Ṣùgbọ́n tí mo béèrè ó yé mi. Mò ń béèrè pé kí ni ìtumọ̀ Kìrìsìtẹ́nì? Nígbà tèmi ń dàgbà, n tí a máa ń pe Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń pè ní èdè abínibí wa, òun ni onígbàgbọ́. Tí wọ́n bá fẹ́ túmọ̀ Kìrìsìtẹ́nì sí Yorùbá, wọn ò ní sọ wípé Kìrìsìtẹ́nì, wọ́n ní àwọn onígbàgbọ́. Bẹ́ẹ̀ náà wọ́n sì pe àwọn Mùsùlùmí, wọ́n pè wọ́n ní ìmọ̀le àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rórúkọ méjèèjì yìí, òun ló nítumọ̀ nígbà bá tú òfin tá a ṣòfin tó tó rẹ̀. Onígbàgbọ́ ó ní tó túmọ̀ sí, ìmọ̀le ó ní tó túmọ̀ sí. Ṣùgbọ́n mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ti ìmọ̀le, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ lórí ti onígbàgbọ́. Nígbà tá a sọ pé ta ni Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì jẹ́ onígbàgbọ́. Ìtumọ̀ Kìrìsìtẹ́nì ní èdè èbó, ní èdè Yorùbá, òun ló onígbàgbọ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ rẹ ni pé kí lo gbàgbọ́? Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí lo gbàgbọ́? Kí ni tó o gbàgbọ́ nígbà tó o bá pera rẹ lónígbàgbọ́? Lónìí, a ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé wọ́n ń pera wọn ní Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tó jẹ́ pé ìdí tí wọ́n ṣe pera wọn Kìrìsìtẹ́nì òun nítorí pé a bí wọn sínú ẹ̀sìn, ìtorí pé wọ́n ń lọ léèsìn, ìtorí pé bàbá wọn jẹ́ Kìrìsìtẹ́nì, ìtorí pé wọ́n ń lọ léèsìn jọ sinmi, ìtorí pé wọ́n máa ń ṣe kérésì, èyí táwọn míì fi gbà wọ́n pé àwọn jẹ́ Kìrìsìtẹ́nì nù. Ṣùgbọ́n tá a bá tún fi kókó rẹ̀ désàlẹ̀, tá a tún désàlẹ̀ kòkò, tá a mú kò mú òkun rẹ̀, tá a pè é pé Kìrìsìtẹ́nì jẹ́ onígbàgbọ́, á wàá lè béèrè wípé kí ló gbàgbọ́? Torí pé ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì títúmọ̀ rẹ̀ jó nígbàgbọ́, ó gbúdọ̀ ní tó gbàgbọ́. Ẹ jẹ́ n sòótọ́ fún wa, mo fẹ́ràn orúkọ. Mo fẹ́ kó jẹ́ pé onígbàgbọ́ láàmú túmọ̀ Kìrìsìtẹ́nì sí lédè Yorùbá, torí pé ó fi hàn wípé a gbúdọ̀ ní tá a gbàgbọ́. Ẹni tó bá pera rẹ̀ lónígbàgbọ́, ó gbúdọ̀ ní pé òun ní ìgbàgbọ́ wípé Jésù jẹ́ olùgbàlà. Ìgbàgbọ́ àkọ́kọ́ nu wípé òun nìkan ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹni tó pera rẹ̀ lónígbàgbọ́ kò gbúdọ̀ sí lára àwọn tí ó mọ̀ sọ wípé Ọlọ́run kan náà là ń sìn, torí àsìn Ọlọ́run kan náà. Kò sí lára àwọn tó yẹ kó mọ̀ sọ wípé gbogbo ọ̀nà ló tọ́ka sọ́run, torí Jésù Kristi nìkan ṣoṣo ni ọ̀nà tó tọ́ka sọ́run. Kò sí lára àwọn tí yóò mọ̀ sọ wípé bàbá dọ́run á mọ̀ mọ̀, ẹni tó bá dọ́run ọ̀run ló mọ ẹni tí ó là, torí pé ẹni tí ó là tí ó dọ́run rere yóò ti mọra rẹ̀ ní àtayé yìí. Torí Bíbélì sọ wípé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ̀ gẹ́ tó fi ọmọ bí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn túmọ̀ sí pé tí n bá gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà mi látayé yìí gan ní ti ní ayọ̀ ìlú ọ̀run rere. Ẹni tó bá jó nígbàgbọ́, ó gbúdọ̀ mọ̀ pé Jésù jẹ́ olùgbàlà, ó gbúdọ̀ mọ̀ pé òun nìkan lọ̀nà sí ìyè, ó gbúdọ̀ mọ̀ pé Jésù jẹ́ Olúwa. Ìta gbúdọ̀ gbàgbọ́ nìyí. Tó o bá wá pera rẹ lónígbàgbọ́, mò ń béèrè lọ́wọ́ rẹ, kí lo gbàgbọ́? Ǹjẹ́ o gbà àwọn òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́? Ǹjẹ́ o gbà pé Jésù lolùgbàlà? Ǹjẹ́ o gbà pé Bíbélì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ o gbà pé kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sí ìyè? Mo tún fẹ́ sọ eléyìí. Ǹjẹ́ o gbà pé Jésù bọ̀ padà lọ́jọ́ kan láìpẹ́? Lóòótọ́ àwọn bàbá tó ti kọjá lọ wọ́n lè sọ wípé mò ń bọ̀ wọ Ọlọ́run òyà lógún ọdún, ó lè mọ̀ yá bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó, ìbíbọ̀ Jésù ó sún métílé ni. Ǹjẹ́ wọ́n gbà á gbọ́? Ǹjẹ́ wọ́n jó nígbàgbọ́ débẹ̀? Àbò wà lára àwọn tó kàn ṣe à ń pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì nítorí pé wọ́n bí ọ sínú ẹ̀sìn. Onígbàgbọ́ ó ju pé mò ń ṣe ẹ̀sìn lọ. Onígbàgbọ́ gbúdọ̀ ní tó gbàgbọ́. Kí ló gbàgbọ́? Ṣé o gba Bíbélì gbọ́? Ọlọ́run ràn wá lọ́wọ́.